Bí a ti ń bẹ̀rẹ̀ ìsìn tó lógo yìí, a ó kọ láti inú ìwé orin wa, hymn 368. Jésù mo gbàgbélébùú mi kí n lè máa tàn án lẹ́yìn. Jésù mo gbàgbélébùú mi kí n lè máa tàn án lẹ́yìn. Ó tó ṣì àtẹni ẹ̀gàn wọ́n lóhun gbogbo fún mi. Bí ní mi gbogbo ṣe gbé tí èrò mi gbogbo pín. Ibẹ̀ ọlọ́rọ̀ ni mo jẹ́, tèmi ní Kristi àtọ̀run. Bí a ti ń tẹ̀síwájú nínú ìsìn tí ó lógo yìí, mo fẹ́ kí a lọ láti yin ọba àwọn ọba, Ọlọ́run tí ó dá wa sí, tó mú kí a sì wà láàárín àwọn alààyè tí a kò sí nípò òkú, Ọlọ́run tí ó kà wá yẹ. Mo fẹ́ kí a mọ̀ mi yẹ kí mi fẹ́ kí a rí pé bóyá a kò sí ní ilé ìjọsìn, ní gbogbo ni Ọlọ́run wa wà. Mo fẹ́ kí a lọ láti yin Ọlọ́run tọkàntọkàn wa bí a ti wà nínú ilé wa tí a ń wò wá yìí. Mo fẹ́ kí a kọ orin yìí láti gbé orúkọ Ọlọ́run ga. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. A gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣe o, a gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. A gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Ní báyìí mo fẹ́ kí a mú ọwọ́ wa nílé wa tí a wà yẹn láti kí a yin ọba àwọn ọba. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá bàbá, Olúwa rẹ̀ ṣé. A gbé ọ̀gá bàbá, Olúwa rẹ̀ ṣé. Ẹ ṣé o, Olúwa ṣé, ẹ ṣé bàbá, Olúwa ṣeun, ẹ ṣé o, a gbé ọ̀gá bàbá, Olúwa rẹ̀ ṣé. A gbé ọ̀gá bàbá, Olúwa rẹ̀ ṣé. A rí oore ọ̀fẹ́ gbà, Olúwa. A rí oore ọ̀fẹ́ gbà. A rí oore ọ̀fẹ́ gbà, Olúwa. A rí oore ọ̀fẹ́ gbà. Torí ọ̀pọ̀ dára jù wá, ọ̀pọ̀ lẹ́wà jù wá, ọ̀pọ̀ ló sàn jù wá, tógun ayé borí wọn. Oore ọ̀fẹ́ wa ló ṣòun táyé kò lè ṣe. A rí oore ọ̀fẹ́ gbà. Ìwọ ńkọ́? A rí oore ọ̀fẹ́ gbà, Olúwa. A rí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ rẹ o bàbá wa. A rí oore ọ̀fẹ́ gbà, Olúwa. A rí oore ọ̀fẹ́ gbà. Torí wípé ọ̀pọ̀ dára jù wá, ọ̀pọ̀ lẹ́wà jù wá, ọ̀pọ̀ ló sàn jù wá, tógun ayé borí wọn. Oore ọ̀fẹ́ wa ló ṣòun táyé kò lè ṣe. A rí oore ọ̀fẹ́ gbà.
Praise the Lord.
Hallelujah.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti rí ọjọ́ ìsinmi mìíràn ní ayọ̀ àti àlàáfíà. A dúpẹ́ torí pé Ọlọ́run wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. A dúpẹ́ torí pé a gba ìpè ibi lórí gbogbo ọmọ ìjọ Gateway Baptist Church. So ní báyìí, ẹ jẹ́ ká lọ sínú àdúrà bí a ṣe ń gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àmín.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga, yìn yín lógo lórí ìjọ Gateway Baptist Church. A dúpẹ́ lórí ẹbí kọ̀ọ̀kan, lórí ẹnì kọ̀ọ̀kan wa, lórí ọmọdé, lórí àgbà, lórí ọkùnrin, lórí obìnrin. A dúpẹ́ torí pé àjàkálẹ̀ àrùn tó ń rìn kiri yìí kò mú ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ torí pé àrógun ikú, àrógun ọ̀fọ̀, a gba ìpè ibi lórí ẹnikẹ́ni. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ lórí ìjọ Ọlọ́run torí pé gbogbo agbára òkùnkùn lórí ìjọ. A dúpẹ́ torí pé kò borí ìjọ Ọlọ́run. A dúpẹ́ torí pé ìgbàlà wa ò bọ́ sọnù. A dúpẹ́ torí pé ìgbàgbọ́ wa náà ò di òkú ní àkókò yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gbàdúrà ní àkókò yìí pé a fẹ́ kí ẹ fún wa ní ẹ̀rí, pé a fẹ́ kí gbogbo rúkèrúdò yìí tó ń lọ ní orílẹ̀-èdè àgbáyé kó wá sí òpin ní kò pẹ́ ní kò jìnnà, ká àwa náà ká lè wá fi ìfún. Olúwa, jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Kí gbogbo ògo máa jẹ́ tiyín.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà.
Okay, Hallelujah.
Hallelujah. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí ó fún wa ní àǹfààní láti tún lè rí ara wa bí a ti ń jọ́sìn papọ̀ níwájú rẹ̀. Àdúrà mi ni wípé ìjọsìn wa ti òní yóò mú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti àlàáfíà wọ inú ayé wa ní orúkọ Jésù.
Àmín.
Bí a ti ń palẹ̀mọ́ láti lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ rọ ẹnì kọ̀ọ̀kan wa ní bí a ṣe jókòó sínú ilé wa pẹ̀lú ẹbí wa, ọkọ wa, aya wa, àwọn ọmọ wa, tó bá ṣe é ṣe tó sì jẹ́ àwa nìkan náà, kí a tẹ̀lé mi lọ sínú ìwé Matthew orí 2, orí 16. A ó ka ẹsẹ̀ 9 tí ó ṣáájú nígbà tí à ń bá ara wa sọ̀rọ̀ lórí àwọn àmì tí yóò farahàn nígbà tí ìkẹyìn ọjọ́ bá dé. Mo kà nínú Yorùbá tí a ti ọwọ́ Bíṣọ́ọ̀bù Àjàyí Crowther kọ, tí ó sọ báyìí wípé Jésù sì jáde lọ, ó ti tẹ́ḿpìlì kúrò, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá láti fi kíkọ́ tẹ́ḿpìlì hàn án. Jésù sì wí fún wọn pé, ẹ̀yin kò rí gbogbo nǹkan wọ̀nyí? Lóòótọ́ ni mo wí fún yín, kì yóò sí òkúta kan níhìn yìí tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Bí ó ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá níkọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ̀ àti ti òpin ayé? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni yóò wá ní orúkọ mi wípé, èmi ni Kristi, wọn ó sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Ẹ̀yin ó sì gbúròó ogun àti ìdágìrì ogun. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀. Gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Nígbà náà ni wọ́n ó fi yín fúnni láti jẹ níyà, wọ́n ó sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Mo gbàdúrà lórúkọ Jésù wípé ọ̀rọ̀ tí a kà yìí, Ọlọ́run yóò lò ó láti mú wa ní ọkàn le nínú ìgbàgbọ́. Bí a ti ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, mo gbàdúrà lẹ́ẹ̀kan sí wípé Kristi yóò fọwọ́ tọ́ ọkàn wa, yóò sì mú kí ọ̀rọ̀ náà kí ó yé wa. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa nígbà tí à ń gbìyànjú láti ka ọ̀rọ̀ Ọlọ́run wípé orí ọ̀rọ̀ wa ti òní, òun náà ni a pè ní àwọn àmì tí yóò farahàn nígbà tí òpin ayé bá dé. Gẹ́gẹ́ bí a ti ń wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lónìí, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni àwọn ènìyàn ń sọ, tí wọ́n sì ń sọ wípé ó dàbí pé Jésù fẹ́ fi àrùn kòrónà pa ayé rẹ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ni a ti ń gbọ́. Tá a bá sì wo àyíká wa, a ó rí wípé lóòótọ́ àwọn nǹkan tí Bíbélì ṣe àpèjúwe rẹ̀ wípé yóò ṣẹlẹ̀, ó fẹ́ lè jẹ́ pé gbogbo rẹ̀ ló ti wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n mo fẹ́ kí ó di mímọ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run wípé à ń palẹ̀mọ́ fún ìgbàsókè àwọn àyànfẹ́. Àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi ni wọ́n lọ bá Jésù, wọ́n sì ṣàlàyé fún wípé, Olùgbàlà, nígbà wo ni ìwọ ó dá ìjọba padà, ìwọ ó dá agbára padà fún àwa Júù? Nítorí pé gbogbo àwọn Júù ni wọ́n ń retí ẹni tí a pè ní Mẹ̀sáyà, olùgbàlà tí yóò gbà wọ́n kúrò ní abẹ́ ìnilára àwọn ará Róòmù. Ṣùgbọ́n ní àkókò yìí, Jésù gbìyànjú láti sọ fún wọn wípé ẹ kì í ṣe tiyín láti mọ àwọn nǹkan wọ̀nyẹn, ṣùgbọ́n ẹ ó kíyèsí àwọn àmì kan tí yóò farahàn nígbà tí màá padà dé. Dípò pé kí ẹ lè máa sọ wípé ìgbà wo ni màá dá ìjọba padà, ẹ máa ronú ìpadàbọ̀ mi nígbà tí èmi ò wá kó àwọn àyànfẹ́ lọlé. Mo sì fẹ́ gbà wá nímọ̀ràn wípé bí a ti ń gbọ́ mi, ayé yìí ò lọ títí, àwọn ọmọ Ọlọ́run. Ayé tá a wà yìí ó ti di ogbó. Ayé yìí a ti wà ní ọjọ́ ìkẹyìn rẹ̀, ṣùgbọ́n kò sí ẹni tí yóò mọ ìgbà tí Jésù yìí yóò dé. Jésù wá gbìyànjú láti bá wa sọ̀rọ̀ wípé ẹ kíyèsí àwọn àmì tí yóò farahàn nígbà dídé mi. Ó sọ fún wọn wípé lákọ̀ọ́kọ́ ná, àwọn ènìyàn tí wọ́n wà nínú ayé Wọn ó tàn wọ́n jẹ nípasẹ̀ àwọn wòlíì èké. Jésù sọ wípé wòlíì èké yóò dìde ní gbogbo ọ̀nà. Oríṣiríṣi àwọn nǹkan là ń rí lónìí. Ẹlòmíì yóò sọ wípé tó bá ti wá sórí òkè, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń tan àwọn ènìyàn jẹ, wọ́n ó gbé ọmọ ìjọ lọ sórí òkè, wọ́n ó ṣe bó ti wù wọ́n. Oríṣiríṣi àwọn wòlíì ni wọ́n dìde tí wọ́n sì ń tan àwọn ènìyàn jẹ. So Jésù ní àwọn nǹkan wọ̀nyí yóò farahàn. Èyí jẹ́ àmì àkọ́kọ́ so tí a rí níbí báyìí. Èkejì, a sọ fún wa wípé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè gẹ́gẹ́ bí a ti kà á nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní orílẹ̀-èdè China nígbà tí wọ́n ń gbógun ti àwọn ọmọ Nàìjíríà. Gbogbo wa la mọ̀ tá a sì rí dájú pé n tí ń ṣẹlẹ̀ lágbàáyé báyìí ó kọjá ohun tí a lè máa sọ, ó sì kọjá òye àti agbára wa. Nígbà tí àwọn ọmọ China tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbógun ti ọmọ Nàìjíríà, àwọn orílẹ̀-èdè Nàìjíríà wá bẹ̀rẹ̀ sí ń fi ẹ̀hónú wọn hàn wípé kí ló ń ṣẹlẹ̀ yìí, àti gbọ́ tí ẹ ti ń fi ìyà jẹ wá. So gbogbo kan wọ̀nyí ní Bíbélì ti sọ wípé yóò farahàn nígbà tí òpin ayé bá ti ń súnmọ́ etílé. Ìyẹn sì ń sọ fún wa pé kí àwa náà ká kíyèsára, torí pé nígbà tó bá dé kí o lè bá wa nínú ọgbà àjàrà rẹ̀. Ẹ̀kẹta, òun náà ni wípé ó ní inúnibíni yóò pọ̀ ní àárín àwọn ìjọ. Àwọn orílẹ̀-èdè yóò gbógun ti àwọn Kìrìsìtẹ́nì. Tí a bá wo àwọn àwùjọ àgbáyé tí ẹ̀sìn Ìsìláàmù ti fara àti ó ti fi ẹsẹ̀ múlẹ̀, wọn ò fẹ́ kí ẹ̀sìn Kristi yìí, ọmọlẹ́yìn Kristi, kí ó jẹ́ ohun tó jẹ́ wípé yóò mọ gbilẹ̀. Wọ́n ń gbógun ti àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì bí ó ti wù wọ́n. Tí a bá wo eléyìí, ó ń ṣẹlẹ̀ ní Afghanistan, ó ń ṣẹlẹ̀ ní India, ó ń ṣẹlẹ̀ káàkiri. Tá a bá padà sórílẹ̀-èdè Nàìjíríà, ó tún ṣẹlẹ̀ náà lọ́dọ̀ wa. Èyí sọ fún wa wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò farahàn nígbà tí Jésù bá dé. Nítorí náà, nígbà tí Jésù bá múra àti padà dé. Nítorí náà àyànfẹ́, gbogbo àwọn àmì tí Jésù ń wí, tí ó ń sọ fún wa níhìn-ín, ó ń pèsè ọkàn wa sílẹ̀ pé kí á múra, torí pé kò sí ẹni tó mọ ìgbà àti àkókò tí yóò dé. Ó lè jẹ́ ní òru, ó lè jẹ́ ní ọ̀sán. Ó tilẹ̀ sọ fún wa wípé a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ wípé nígbà tí a bá mú ọ̀kan, tá a bá fi èkejì sílẹ̀, níbo ni ìwọ ti fẹ́ lo ayérayé rẹ? Tí Jésù bá tilẹ̀ dé báyìí, ǹjẹ́ ìwọ ní ìdánilójú pé o ó bá Jésù jọba? Ro ti ikú rò ó, kó o sì wo ọkàn rẹ wípé àkókò tí a wà yìí ó jẹ́ àkókò ìmúrasílẹ̀. Tó bá sì wà ń bẹ̀ tó tì ní Jésù ní Olúwa tó olùgbàlà rẹ, gbà á nípa gbígbà á, wò ó múra sílẹ̀ di ìgbàsókè olùgbàlà. Mo gbàdúrà lórúkọ Jésù, ìgbàsókè àwọn àyànfẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù wípé Kristi ọmọ Ọlọ́run yóò kà ọ́ yẹ ní ọjọ́ ìkẹyìn. Mo fẹ́ kí a tẹrí ọkàn wa ba bí a ti ń gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, mo gbàdúrà fún gbogbo àwọn olùgbọ́ mi tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí wípé ohunkóhun tó lè jẹ́ ìdènà ní ọ̀nà wọn tí kò ní jẹ́ kí wọ́n lè bá ọ jọba nígbàkúgbà tẹ́ ẹ bá padà wá lẹ́ẹ̀kejì láti kó àwọn àyànfẹ́ lọlé, Ọlọ́run alágbára, ẹ gbà á kúrò lọ́wọ́ wa.
Àmín.
Gbogbo àwọn ènìyàn tó sì wà nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run, ẹ gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wọn.
Àmín.
Olúwa jẹ́ kárí ọká tó rí ikú. Ògo ni fún orúkọ yín. Ní orúkọ Jésù ní a gba àdúrà.
Amen.
Bí a ti mú ìsìn tí ológo yìí wá sí ìdánidúró, bí a ti lọ ní abẹ́ ọ̀sẹ̀ tuntun yìí tí a ń gba Ọlọ́run gbọ́ láti kí ó pẹ̀lú wa nínú ìrìn yìí, a ó ṣe orin wa sínú ìwé orin 638, Gbà tí ìpè Olúwa bá dún. Gbà tí ìpè Olúwa bá dún, takókò bá sì pín, tí ìmọ́lẹ̀ òwúrọ̀ mímọ́ tàn láéláé. Gbà táwọn tí a ti gbàlà yóò péjọ sókè odò, gbà tá pé orúkọ Ọlọ́run ó wà bẹ́ẹ̀. Gbà tá pé orúkọ Ọlọ́run, gbà tá pé orúkọ Ọlọ́run, gbà tá pé orúkọ Ọlọ́run, gbà tá pé orúkọ Ọlọ́run ó wà bẹ́ẹ̀.
Mo kí wa wípé a kú ìsinmi òní. Bí a ti ń jáde lọ, mo gbàdúrà lórúkọ Jésù pé Ọlọ́run fún alára rẹ̀ yóò lọ ṣáájú wa.
Àmín.
Gbogbo àwọn ètò wa láàárín ọ̀sẹ̀, ẹ má ṣe jẹ́ kí a gbàgbé. Ní ọjọ́ Wednesday, a ó ní ẹ̀kọ́ Bíbélì. So ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù karùn-ún náà, bí Olúwa ti ń ràn wá lọ́wọ́, Nígbà tí a ó bá bọ́ sínú oṣù karùn-ún, ẹ má jẹ́ ká gbàgbé wípé a ó ní ọjọ́ 3 tí ó ṣáájú nínú àdúrà. A ó sì bá Ọlọ́run sọ̀rọ̀ fún ìgbé ayé wa. Olúwa yóò dì wá mú ní orúkọ Jésù. Nínú Olúwa yóò dì wá mú ní orúkọ Jésù. Bákan náà, mo fẹ́ sọ fún wa, àwa tí a bá fẹ́ san ìdámẹ́wàá tàbí ọrẹ wa, àkáǹtì church a ti fi ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé. Mo sì ń gbàdúrà pé bí a ṣe ń jẹ́ olótìtọ́ sí eléyìí, Olúwa yóò dì wá mú lórúkọ Jésù. A mọ àwọn nǹkan tá ń là kọjá. Mo sì fẹ́ sọ fún wa wípé àkókò yìí yóò kọjá lọ. Kò sí nínú wa tí coronavirus yóò fi ọwọ́ kàn, kò sì ní fọwọ́ kan ara ilé wa kankan ní orúkọ Jésù. Gbogbo àwọn tó sì ti fi ọwọ́ kàn, Olúwa yóò mú wọn lára dá. Mo fẹ́ kí a tẹrí ọkàn wa ba bí a ti ń gbàdúrà papọ̀. Ọlọ́run àgbáyé, ògo ni fún orúkọ yín. Bíbélì sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Mo gbàdúrà lórúkọ Jésù fún gbogbo àwọn ènìyàn tí coronavirus fi ọwọ́ kàn ní àgbáyé. Ọlọ́run, ẹ mú wọn lára dá. Mo gbàdúrà fún àwọn tí kò tí ì ní àrùn náà, àrùn náà má jò ya ilé wọn. Ọ̀rọ̀ rẹ ti sọ nínú ìwé Sáàmù orí 91 ẹsẹ̀ 16, ó sọ wípé ó ní yóò fi ẹ̀mí gígùn tẹ́ wọn lọ́rùn, yóò sì fi ìgbàlà rẹ̀ hàn wọ́n. A gbàdúrà wípé eléyìí yóò jẹ́ ìpín wa bí a ti ń lọ láàrin ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ náà yóò ti ṣẹ mọ́ wa lára ní orúkọ Jésù. Mo gbàdúrà bí a ti ń lọ lọ́sẹ̀ yìí pé gbogbo ipá àti agbára òkùnkùn lórí ayé wa, Olúwa kó sọ di asán. Ọlọ́run àánú kí ó lọ ṣáájú wa. Ọlọ́run àánú kí ó súre fún wa. Gbogbo ète òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa kí ó gbiná sọnù. Ààbò Ọlọ́run kó dájú lórí wa. Oore ọ̀fẹ́ tí Bàbá, àlàáfíà tí Ọ̀gá ògo kí ó máa bá wa lọ láé àti títí láéláé. Àmín. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.